Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ níbí yìí jásí jásí bí kan tó bá dòdò kó o bá mi kí dáadáa. Wọlá yìí wọlá yìí pàló máa yẹ tiẹ̀ lọ. Ó ti orí ọ̀nà látọ̀run, ó ti dáyé. Bẹ́ẹ̀ sí ní kàlẹ́ndà iṣẹ́ ìrọ̀lọ́lọ́lọ́lọ́lọ́lọ́.
Èmi ò kọrin débẹ̀, mi ò kọrin débẹ̀, ayára ṣáájú ni. Ẹ má sọ mí lẹ́nu wa, kí lágbé kí lẹ kó.
Èèyàn ti kú ní alágbó òun náà. Ọmọdé yìí wá lọ́mọ. Mùínà làmẹ̀tàn dé wálé yìí wọ́n. Mùínà làmẹ̀tàn dé wálé yìí ní. La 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 la. Lo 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 lo. Mùínà o. Ọmọ dára, ọ̀yà, ọmọ dára tán. Ọmọ dára tán ọmọ ìyá ẹ lórí ìjọ. Mùínà dára tán. Èèyàn ti kú ní alágbọ̀n. Mùínà ẹ lọ́pọ̀. Ẹwọ Mùínà lọ́pọ̀ wá. Balógun sanwó aláìmọ̀. Yòòyò Àjùmọ̀lá. Tó bá dára tó bá ṣàyà. Bó dára tó ṣe bèbè. Ọlọ́yìnwó alábàá lóògùn. Pẹ̀lẹ́, ọmọ tọ̀yọ́ mọ́ láàfin ojú pa ṣe kẹrẹ̀ mọ́ àjùmọ̀. Ìwọ ló ń fọ́ lówó kókó. Òun fáwọn ọ̀fà gbogbo àparí ẹ̀. Àṣẹ kó lè bá a dídá. Kó lè bá a dá pọ́nì. Kọ́mọdé Yẹmí Aláàfin o. Kó lè jẹ́ nígbà ní o. Dodo. Tó sọ́ta jẹ́ tọ́jú Aláàfin o. Eégún ilé òṣàkó ẹ̀tọ́jú Aláàfin. Kádé pẹ́ lórí. Kíjòyè máa yọ̀ kó. Láyọ̀lá. Ìgbà lè òní fọ́. Àwọn ilé ní ìpayà ìkì ìyá lóko kó para lé. Láyọ̀lá. Tẹ́bí bá pọ̀nà òní rìnrìn títí o. Kábíyèsí o. Láyé. Balógun má pè mọ́ bẹ́ẹ̀ lè mọ̀ pé ẹ lórúkọ. Kábíyèsí o, Aláàfin. Láyọ̀lá kábíyèsí o. Ẹnu ta láàfin.
Mi ò dòdò balógun o. Ẹ má nà mọ́ balógun láyé. Ìjẹ̀bẹ́ ní tó bá nà mọ́ balógun ìjà ìdí àwọ̀lú. Ẹsẹ̀ kiri àwọn èèyàn tó bá fọ́ ní agbọ́n. Yóò bọ́ bàbá ṣe ń jà nù. Agbọ́n ní ìta ní àtàkẹ́ ìtàkùn ta ní àtàrà. Ẹrù bá ká ìyẹ̀wò mi dòdò. Ẹrù gbọ́dọ̀ bọ́ bá lóògùn láyé. Ó tọ́jú mi ní ìlú Dubai lọ́jọ́sí. Ọmọ Jacob ọ̀rọ̀ sọ́gbẹ́ lálàáfíà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.